Pẹ̀lú bí gómìnà báǹkì àpapọ̀ orílẹ̀‐èdè yìí tí Ààrẹ Bọ́lá Tinubu tó ṣẹ̀ṣẹ̀ fún ní ìwé gbélé ẹ̀, ìyún Godwin Emefiele, pẹ̀lú bó ṣe wà ní àtìmọ́lé àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, ìyún àwọn DSS, àṣírí tuntun mà ti tú pẹ̀lú bí wọ́n ṣe ní òbítíbitì owó tó kún náà báàgì tí àwọn ọmọ Nàìjíríà ń pè ní Ghana Must Go 18, ìyún 18 bags, ni wọ́n bá nílé Emefiele tó wà lágbègbè Ìkòyí, ìyún lọ́nà Victoria Island ní ìpínlẹ̀ Èkó, lọ́jọ́ Ẹtì, ìyún ọjọ́ Friday tí í ṣe ọjọ́ 16 oṣù kẹfà ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Tribune bó ṣe tú àṣírí náà, wọ́n ní àwọn lè fìdí ẹ̀ múlẹ̀ wípé níṣe ni àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n gbé Emefiele kúrò ní ìlú Àbújá tó wà wá síbẹ̀ ní ọjọ́ Thursday, ìyún ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá, tó sì ní wọ́n ya bo ilé ẹ̀ tí wọ́n tú ilé ẹ̀ fún dídí ọjọ́ kan. Nígbà tí wọ́n tú ilé Emefiele, báàgì owó ńlá 18 àti àwọn ìwé ọ̀pọ̀lọpọ̀ àṣírí ni wọ́n ní wọ́n bá nínú ilé ẹ̀ o, tí wọ́n sì ní amúgbálẹ́gbẹ̀ẹ́ Emefiele kan tó súnmọ́ kọjá sísọ, tí wọ́n lòun ló ń bá jí owó pamọ́ sí ilẹ̀ yìí àtòkè òkun. Wọ́n lọ́kùnrin náà ti sá lọ o. Wọ́n ní bí ọwọ́ bá fi lè ti ọkùnrin náà, òun ni yóò sọ gbogbo adúrò bìtìbìtì owó tí Emefiele jí pamọ́ sí Nàìjíríà àti lókè òkun. Ṣùgbọ́n tọkùnrin náà ti sá lọ báyìí, tó sì jẹ́ pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ń wá. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó lè mọ iye tí owó tí ó wà nínú Ghana Must Go 18 yìí náà tó jẹ́, ṣùgbọ́n tí àwọn tó mọ̀ nípa àṣírí ni owó ilẹ̀ òkèèrè ó pọ̀ nínú àwọn owó náà, tí wọ́n sì ní owó náà ó tó fẹ́ẹ́ lè gbọ́ bùkátà ìpínlẹ̀ 10 láàrin ọdún kan. Wọ́n wá ní kékeré sì lélẹ́yìí o. Wọ́n ní kàṣàkàṣà bàbá kéṣekéṣe ó sì wà nínú àwọn owó tí Emefiele jí kó pamọ́ káàkiri Nàìjíríà àti káàkiri òkè òkun. Ṣùgbọ́n tá a gbọ́ pé Ààrẹ Bọ́lá Tinubu ti pàṣẹ fáwọn ọ̀tẹlẹ̀múyẹ́ pé gbogbo ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ túṣu dé ìsàlẹ̀ kòkó ẹ̀ o, kí wọ́n tú àṣírí Emefiele síta, kí wọ́n sì gba gbogbo owó ọmọ Nàìjíríà tó wà lọ́wọ́ ẹ̀.